Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ó ga ọ́. Wọ́n ní ẹni bá ṣẹ́gi, ó máa forí ara ẹ̀ fọ́n rù ni. Ní Ashley, òun kan, òun náà yìí ni. Òun náà la tún gbé ọ̀rọ̀ ètò wa jẹ́ kí ẹ tún gbọ́ nǹkan tó tún ń ṣẹlẹ̀ sí. Wọ́n ní ṣe ni kábíyèsí. Ìgbà tí kábíyèsí kí gbogbo wọn kúrò láàfin, òun ò ṣe mọ́. Ó dàbí pé mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́. Kábíyèsí this time around. Ó dàbí pé ó máa múná dóko o. Ó máa múná dóko. Wọ́n ní, ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa pé a gbọ́ pé Ashley, ilé yẹn, chamber Ashley àti chamber Elizabeth, wọ́n lẹ̀ mọ́ra wọn. Tí Ashley bá ń sọ̀rọ̀ nínú ilé, tó bá pariwo sọ̀rọ̀, Elizabeth máa gbọ́ ní flat ẹ̀. Ná bá ní, níṣe ni Ashley. Nígbà tí ìtara pé kábíyèsí ní kán kúrò láàfin, pé kólúkálukú wọn kan bẹ̀rẹ̀ sí ní quit. Ló bá ní, wọ́n ní ṣe ló lọ bínú lọ bá Elizabeth ní flat ẹ̀. Pé ìwọ, wọ́n ní kó òun kúrò láàfin. Ṣé ìwọ fi, kí ni ìwọ náà ń dúró ṣe? Ṣé kò tí ìyá tí ìwọ náà máa palẹ̀ mọ́? Oh, mo ti rí gbogbo, mo mọ gbogbo game yín. Mo mọ gbogbo bó ṣe ń lọ. Wọ́n lá Ashley ló ń sọ fún Elizabeth bẹ́ẹ̀ pé ìwọ, ìgbà tí gbogbo olórí ṣe meeting, pé kán lọ bẹ kábíyèsí, kí kábíyèsí má lé wọn kúrò láàfin, kí kábíyèsí fi yè dénú. Pé ìwọ ò tẹ̀lé wa. O ò tẹ̀lé wa nítorí pé ìwọ àti Queen Naomi, ẹ jọ ń ṣe wọléwọ̀de. So ṣé ìwọ feel pé o fẹ́ retain ní ààfin? Ó ní ṣé títorí ẹ, torí pé o ti lóyún, oyún tó ní yẹn, kíní kan, wà á bí láyọ̀, wà á sọ láyọ̀, ó máa dára fún ẹ, ó máa ṣe gbá, ó máa ṣàwọ̀. Wọ́n ló wá ń fún oríṣiríṣi èpè, oríṣiríṣi èpè fún Elizabeth. Elizabeth ní láti jáde pé kí lòun ṣe fún ẹ? Kí lòun ṣe fún ẹ? Bí ó ṣe bu só nìyẹn o. Wọ́n ní kò jọ oríṣiríṣi tí àwọn méjèèjì tó jọ face ara wọn. Wọ́n ní ṣé ó tọ́ sí Ashley kó máa ṣépè fún aláboyún gẹ́gẹ́ bá ṣe gbọ́ pé therefore òun ò ní gbálẹ̀ yọ yẹn Elizabeth, òun ò ní gbálẹ̀ yọ. Wọ́n ló ṣépè yẹn gan, ó dẹ̀ sọ̀rọ̀ burúkú lẹ̀. So gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní kò yẹ kí Ashley kó fi oyún yẹn threaten ẹ̀, pé òun á wo ibi tó fẹ́, bó ṣe fẹ́ ru oyún yẹn rí tó máa sọ rí. Ṣùgbọ́n ṣá o, kí ló wà lẹ́nu Ashley gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ? Wọ́n ti ń sọ wípé kó lọ fọlọ́pàá gbé. Wọ́n ti ń sọ pé kó lọ ṣe kíní. Wọ́n sọ pé kó ọ̀rọ̀ ńlá ńlá ló sọ. Bẹ́ẹ̀ ti dídá tèmi o. Kí lè pè tó wà lẹ́nu Ashley? Ashley bá ti ẹ̀ wọnú awo ju bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tó máa ṣe fún ọmọ yẹn. Torí òun ò sọ fún un pé kó lọ gbé ọmọ àlè wá fún kábíyèsí. Òun ò sọ fún un pé kó lọ lóyún láti ìta kó wá bí fún kábíyèsí. Kí ni ó fẹ́ máa pariwo ọmọ ọlọ́mọ? Ọmọ ọlọ́mọ máa fi inú ẹ̀ ṣe oyún, máa fẹ̀yìn gbọ́mọ ẹ̀ pọ̀n ní fún kábíyèsí lágbára Kristi. So ogun wo ló wá tó ti Naomi? Despite ìgbà tí Naomi ò ṣe nǹkan kan fún wọn. Elizabeth náà ò ṣe nǹkan kan fún Ashley. Báwo ni èpè Ashley tó fẹ́ mọ́ Elizabeth? Ìtara, owú jíjẹ lásán lásán ni. Ó ní kò ní dára fún, ó máa dára fún Elizabeth. Èpè yẹn ti padà sí òun fúnra rẹ̀ lórí. Ó máa bímọ ẹ̀ láyọ̀. Agbára Ọlọ́run. Elizabeth máa bímọ ẹ̀ láyọ̀. Tógo bá jẹ́ ti Jésù Kristi. Ogun tán gbé ti Elizabeth, ṣó tó èyí tán gbé ti Queen Naomi? Ṣebí Queen Naomi rú re, ó dẹ̀ sọ re. Gbogbo hílàhílo wọn. Gbogbo hílàhílo wọn. Ó ti sú wọn. Ó dẹ̀ máa sú wọn, ó dẹ̀ máa rẹ̀ wọ́n.
Wọ́n ní kí ló dé tí ò bá wọn dá sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn àti kábíyèsí. Ó lọ ń yọ rẹ̀. Ìtara pé ó lọ ń support Naomi, kò support àwọn. Òun ló fa èpè o. Òun ló fa gbogbo wàhálà tó lọ face Elizabeth. So a fi àsìkò yìí sọ fún Elizabeth pé kí ni Ashley ti ṣépè fún ara ẹ̀ náà. Ẹ wo gbogbo èpè tán ṣẹ́ fún Ashley. Èpè mi wo ló wà lẹ́nu ẹ̀? Òun tó jẹ́ pé kò ṣe rere rí láyé ẹ̀, àfi kó máa ṣe bí. Ẹni ń ṣe bí yẹn, Ọlọ́run á wá sọ wípé àdúrà tiẹ̀, àdúrà tó wà lẹ́, èpè tó wà lẹ́nu ẹ̀, ó fẹ́ ṣe ọmọ ní, ó ṣe sọ́mọ ní kejì lára. Torí gbogbo ẹ̀, òfo náà ń já sí. Ṣèbí ó sọ pé òun fẹ́ lọ pokùnso, pé gbogbo ayé òun ti bàjẹ́. Pé òun fẹ́ lọ pokùnso torí òun ò rọ́wọ́ mú mọ́ láàfin. Òun fẹ́ lọ pokùnso nítorí pé ayé òun wà useless. Àwọn èèyàn ń gan òun, àwọn èèyàn ń bú òun, wọ́n ń yínmú sóun. Gbogbo nǹkan tóun bá ṣe láàfin yẹn pé òfo ni. Títí kan àwọn alálẹ̀ wọ́n ṣépè fún. Bàbá arúgbó ní Ilé Ifẹ̀, wọ́n ló wá sáàfin wá ṣépè fún òun àti Mariam. Kí ló wà lẹ́nu Ashley? Àṣẹ wo ló wà lẹ́nu Ashley tó sọ pé òun fẹ́ ṣépè fún Lizzy ọmọlọ́mọ tó jẹ́ wípé ó wà ní ìlànà Ọlọ́run? Ẹni ẹlẹ́ni kò bá wọn ṣe bí, kò bá wọn pè, kò bá wọn dìtẹ̀, kò bá wọn dìtẹ̀ sọmọ Ọlọ́run. Ẹni tọ́lọ́run ti gbéró, ẹni tọ́lọ́run ti sàmì èsì fún, tó ti sàmì èsì lórí. Ẹni àyànfẹ́ Ọlọ́run lòun wá sọ ní Ashley lérò pé bóyá òun pé kí Elizabeth support òun láti bá Queen Naomi jà. Kò, níbo ló ti gbọ́ rí pé èèyàn bá Ọlọ́run jà? Ah, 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 ah. Nebuchadnezzar ọjọ́ yẹn kò rí nǹkan tọ́lọ́run fojú ẹ̀ rí tó kọ́kọ́ fún odindi ọdún 7 kọ́ ni tó ló wà nínú igbó tó di ẹranko, kọ́lọ́run tó wá ṣàánú ẹ̀ kó tó dá padà sí ìgboro tó ti bá àwọn ẹranko jẹ, tó ti bá àwọn ẹranko mu. Ta lọlọ́run dá láyé yìí tí ò lè mọ̀? Àfi Ọlọ́run ò tí ì dá ń tọ̀. Ashley, ó ṣe obìnrin bìnrin. Ẹgbẹgbẹ̀rún oṣó àjẹ́ èmèrè tó fò lọ́sàn-án tó fò lóru. Ó máa fi ẹyẹ Ọlọ́run máa kà ní. Ó máa kan sí wẹ́wẹ́ ni. Ó máa balẹ̀, ó máa paralyze. Kò lè ever exist. Wọ́n ní kí Elizabeth lọ fọlọ́pàá mú. Ẹrẹ́ ni títí ẹ ti bàjẹ́. Kí ló fẹ́ fọlọ́pàá lọ mú nínú ẹ̀? Wọ́n bá ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, wọ́n lè fi ìyà jẹ. Ṣé ìyà tí èèyàn ẹlẹ́ran ara fẹ́ fi jẹ Ashley, ṣé ó tó èyí tí Ọlọ́run Olódùmarè ti deposit fún? Ó fọjọ́ kejì ọjà. Elizabeth lọ jókòó jókòó ẹ̀. Wàá rúre, wàá sọ̀rẹ́. Agbára ẹ̀jẹ̀ Jésù. Àfi tó bá jẹ́ pé àwọn ẹgbẹ́ ẹ̀, ẹgbẹ́ oṣó, ẹgbẹ́ àjẹ́ náà fún Elizabeth lóyún yẹn. Ẹ̀hẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ pé Ọlọ́run Elédùmarè ló mí sí Elizabeth tó fi ìmí Ọlọ́run, èémí Ọlọ́run wà lára Elizabeth. Ààbò Ọlọ́run wà lára Elizabeth. Àwọn áńgẹ́lì ló ń ṣèrànṣẹ́ fún. Wọ́n mọ̀ ń pa oyún tí Elizabeth ní. Elizabeth má mikàn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bó ṣe ń ṣẹ́ èpè yẹn, ó ti forí ara ẹ̀ gbé nǹkan ẹ̀. Torí kò sí èpè tí ń jà. Èpè tí ń jà. Ó ń wá ẹni tí ó fẹ́ kó bá. Ara ẹ̀ ló máa kó bá. Ó ti ṣépè fún rẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n jẹ́ kí ẹ gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀. Ó ní Ashley ní Elizabeth ò bá wọn support ẹgbẹ́ àwọn olórí. Mò ń gbọ́ pé wọ́n ní Maria ti kó kúrò láàfin. Kò bá wọn support tóun àti ta ló fẹ́, ta lòun fẹ́ fojú jọ láàfin sìn. Àwọn méjèèjì tó jọ ń ṣiṣẹ́ ibi, ìyẹn ti kúrò. Fire fire ti ń lé yẹn. Fire fire máa, kò tí ì lé Ashley, òun ló yìí. Nígbà tí ààfin yẹn bá gbóná mọ́ lára, tí ìdúró ò sí fún, tí ìbẹ̀rẹ̀ ò sí fún, ó yẹ kó ó máa jáwọ́ kíákíá. Ẹ má ṣòpò bá wọn jà. Fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ǹjẹ́ kò tí, Mo nígbà tí ìdájọ́ wọn bá máa dé báyìí, ẹsẹ̀ wọn máa máa kan pàkọ́ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé eléyìí wá sí etí ìgbọ́ wa, kí ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Elizabeth Mámikàn, Ọlọ́run á dúró tì ẹ́, á dúró tì Naomi, á bá ẹ rú rẹ̀, á bá ẹ sọ̀rọ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin èèyàn mi tó dára tó ṣẹlẹ̀ kẹjọ. Kẹ́ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Jésù Olúwa wa. Amen.